Ẹ má bẹ̀rù. Àwọn òfin tó di ayé yìí mú fún yín láàyè láti béèrè country tí yín lọ́tọ̀. So ẹnìkan kan ò lè mú yín fún. Wọ́n mú ọmọ kan ní Kogi State, wọ́n wá bá mi pé wọ́n mú ọmọ kan ní Kogi State. Mo ní kàn fún wọn sílẹ̀, wọ́n lè gbé lọ sí court because kò sí court tó máa jẹ́jọ́ ẹ̀ dá irú ẹjọ́ yẹn, tó máa gbọ́ irú ẹjọ́ yẹn. Kò sí nǹkan. Ọmọ òṣè burúkú, ó mú pieces, ó mú paper, ó kọ orúkọ sí Yorùbá Nation, Yorùbá Nation, ó bẹ̀rẹ̀ sí lẹ̀ máàrin ọjà káàkiri. Ọlọ́pàá débẹ̀, ó mú. Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Kò ṣẹ̀ṣẹ̀ kankan. In the end, wọ́n gbé lọ káàkiri, gbà tó yá wọ́n fi sílẹ̀. Ó lè jẹ́ pé many days, because àwọn alágbára ẹnìkan tó wà ń bẹ̀ nìyẹn. Àwa Yorùbá a kì í ṣẹrú. Ọlọ́run ò dá wa ní ẹrú. We are a civilized nation. And so ọ̀rọ̀ pé a wà ní country kan tán wá máa máa ṣe wá bí ẹrú, a lè wà ń bẹ̀ mọ́. It's as simple as that. Tó jẹ́ adé stage kan tó jẹ́ pé àwọn ọmọ wa, ẹ jẹ́ á ṣe rally, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣe rally. So a ṣe rally n'Ìbàdàn, about 1.2 million wá. A lọ ṣe lábẹ́òkúta, àwọn tó wà ń bẹ̀ tún tóbi ju ti Ìbàdàn. A lọ ṣe ní Òṣogbo, àwọn tó wà lóṣogbo tún tóbi ju ti Abẹ́òkúta. A lọ sí Àkúrẹ́, àwọn tó wà lábẹ́òkúta tún tóbi ju ti Òṣogbo. Àwa lọ sí Adó Èkìtì tó ti wá pabambarì ti nearly 3 million people, mílíọ̀nù 3 èèyàn were in the streets. Àwa fẹ́ wá lọ ṣe tèkó, ẹ̀rù wá bà àwọn ìjọba. Ìgbà táwọn èèyàn wá bẹ̀ sí sọ̀kalẹ̀ nínú mọ́tò wọn, tán dé, tán dé, tán dé, àwọn ọlọ́pàá wá bẹ̀ sí yìnbọn sí òkè. But a sì máa ṣe rally yẹn lágbára Ọlọ́run. So ẹ̀jẹ̀ stage ti rally nìyẹn. Gbà tá a dẹ̀ ń ṣe rally yẹn nílé, àwọn èèyàn wa abroad wọ́n ń ṣe rally náà káàkiri ní London, ní Washington DC, ní New York, all over the world. A ti kúrò ní stage oní rally. Stage ibi táwa wà báyìí ni pé bá a ṣe máa win support àwọn alágbára ayé, ìyẹn là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. And iṣẹ́ tó nira jù ní gbogbo ẹ̀ nìyẹn. Ó nira. Àní káwọn ọmọ wa lọ rally, sábà ní ká lọ ṣe rally, wọ́n á lọ ṣe rally. Ṣùgbọ́n pé à ń kọ lẹ́tà, à ń rànyàn, a ní diplomacy committee tá a kó jọ àwọn tó ń ti ṣe ambassador rí, tán mọ ọ̀nà bá láti wọ ilé ìjọba ká lè bá àwọn ìjọba sọ̀rọ̀. Àti kó wọn jọ, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ yẹn káàkiri. So bó ṣe jẹ́ nìyẹn, ibi tá a wà nìyẹn. Ariwo ọ̀rọ̀ pé à ń lọ bá ìjọba, à ń rán àwọn oní diplomacy, à ń rán wọn káàkiri, kò, ariwo yẹn ò lè pọ̀ tó tó ní rally. Time ariwo rally ó ti lọ, but rally mìíràn ṣì ń bọ̀ o, tá a tún máa débẹ̀ láìpẹ́. Rally ń bọ̀ o, ṣùgbọ́n rally, a ti kúrò ní stage rally lẹ́ni, rally lọ́la. A ti wá dé stage tó jẹ́ pé à ń bá àwọn ìjọba ayé sọ̀rọ̀ ni. Ńgbà tó bá yá, very soon, àwa dé stage kan tí rally ńlá kan máa ṣẹlẹ̀. Mi ò ní sọ jù yẹn torí pé a sì wà nínú Nàìjíríà. A máa rí lára àwọn èèyàn tiwa, àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa, they are the same family, tí wọ́n máa jáde, tí wọ́n wá láwọn fẹ́ ṣe election, wọ́n fẹ́ di nǹkan báyìí ní Nàìjíríà bí nǹkan kan. No problem. Nǹkan tá a kàn sọ ni pé àwọn tó ń wá Nàìjíríà, àwọn tó ń wá Yorùbá Nation, àwọn ló pọ̀ jù. Therefore, àwọn ló likely kó máa máa káàkiri, tó máa máa fẹ́ máa ṣe à ń rally, à ń fẹ́ à ń pariwo Yorùbá Nation. Ẹ má kọlù wọ́n. A dẹ̀ ti ṣòfin fún wọn pé àwọn náà ò gbúdọ̀ kọlù yín. Ẹ jẹ́ kí ọ̀tún máa ṣe tiẹ̀, kó sì máa ṣe tiẹ̀. Tó bá yá, Nàìjíríà, Yorùbá Nation débi tá à ń lọ. That's it.